Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ o, according to the time tí mo bá dé báyìí. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo tún ṣe sàlámù àlékún. Yọkọlú yọkọlú kò wá tán bí ṣe gbogbo wa láti gbọ́. Ṣá ti gbọ́ latest update láti ọ̀dọ̀ bàbá Bọ́lá Tinubu lórí ọ̀rọ̀ One Nigeria àti lórí ọ̀rọ̀ àwa tá à ń pè fún Yorùbá Nation? Ṣé ẹ ti gbọ́ latest update? Bàbá ti fún wa ní latest update. Bàbá ti jẹ́ ká mọ ibi táwọn ń ṣe. Bàbá ti jẹ́ ká mọ ibi táwọn ń lọ. Bàbá ti jẹ́ ká mọ bó ṣe máa jẹ́. Bàbá Bọ́lá Ahmed Tinubu, bàbá ti fún wa latest update. Bàbá ti sọ̀rọ̀ sókè o. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò, mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yẹn, bá mi share. Ìdí tí mo ṣe fẹ́ kẹ́ bá mi share ni wípé àwọn kan ti fi ènìyàn ẹlẹ́ran ara wọn ti fi ṣe ìgbẹ́kẹ̀lé lórí ìyà tó ń jẹ wá ní ìlú Nàìjíríà. Àwọn kan ti gbẹ́mìí lé wípé bàbá Tinubu ló lè ṣe bẹ́ẹ̀, làwọn kan sọ wípé bàbá Tinubu ò lè ṣe. Pẹ̀lú àlàyé tí bàbá Tinubu wá ṣe ń sìn àtọ̀rọ̀ tí bàbá Tinubu sọ, fídíò ni màá play, gbogbo wa máa gbọ́ o. But ẹ jẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀, mi ní gbà wá lásìkò, ẹ má bínú, mo fọlọ́run bẹ̀ yín, mi ò ní gbà wá lásìkò, fídíò yóò ní gùn, ẹ kàn bá mi share, ẹ trust me, kò ní gùn. Pẹ̀lú kan tí bàbá Tinubu wá sọ sí, mo lérò pé yẹ kí iye gbogbo wa dẹ̀ ṣì kó ní kálukú mọ ohun tó fẹ́ ṣe, kí gbogbo wa tètè mọ ibi tí a fẹ́ gbà, kó ní kálukú mọ ibi tó máa dọ̀rùn láti ẹ̀ sí. Ṣé wọ́n Nàìjíríà náà ni àbò òsì dúró de bàbá Tinubu kó wá fún yín Yorùbá Nation, àbò òsì dúró de pé bàbá Tinubu ló máa tún Nàìjíríà ṣe? Ìbéèrè tí ó fàjà, because bàbá ti sọ̀rọ̀ sókè. Ọ̀rọ̀ tí bàbá dẹ̀ sọ kẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ ọlọ́gbọ́n, olóye, onímọ̀, onílàákàyè ni. Èmi sọ fún ẹ̀yin èèyàn, mo ní kò sí kankan tí Tinubu fẹ́ ṣe fún wa, ṣùgbọ́n ẹ̀yin kan ẹgbẹ́ra yín handicap, ẹni Tinubu ló máa gba Yorùbá Nation fún yín, ẹni nísì tí Tinubu débẹ̀, òun la máa bọ́ lóko ẹrú, òun nìyá ayé wa máa dópin, láìmọ̀ wípé ṣe la ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Tẹ́ bá gbọ́, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kí lẹ ti rí, a sì máa gòkè sí i torí ibi gíga láyé tiwa. Òun lọ̀rọ̀ tó wà lẹ̀. Kí má bàa gbà wá lásìkò púpọ̀, ẹ jẹ́ sáré gbé fídíò yẹn wọlé kí gbogbo wa wò, tó mo ti ṣèlérí fún yín pé fídíò yóò lè gùn nítorí àwọn tó ń ra data. Ẹ̀ àwa tá à ń lo wifi, àwa tẹ̀ sì lè ṣe bó bá ṣe wù wá, but àwọn tó ń lo data kò easy nílùú Nàìjà. Ẹ wá bá mi share, ẹ jọ̀ọ́ tó rẹ lọ. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ bá mi gbọ́ wọlé share button, kẹ́ subscribe sí YouTube channel mi. Ojú òní ti gbogbo wa láṣẹ Èdùmàrè. Ẹ yẹ ká gbọ́ ohun tí bàbá Tinubu sọ wípé ó ṣẹlẹ̀, ẹ ká wá mọ ibi tá à ń lọ bẹ̀. Ẹ ṣé gan. Ó yá, bàbá.
Before God has putting us together, there is no doubt that we are going to be one. Let me allude to something, the change of national anthem. Some people say, "Okay, so what? Is that your priority?" It's my priority. I agree with the National Assembly. If they make law, I got to obey that law, or we disagree openly and close the chapter. But the question of diversity, who gave us the name Nigeria? Is it not Britain? Have we changed our name? We are Nigerians. Our passport shows that as long as we are Nigerians and one family, we remain and protect our diversity and love one another as brothers and sisters. The question of who you are, you have no control over it. It is God Almighty that put you in that particular place and make you a member of that family. You have no control over it. When I came begging for votes, I didn't say vote for me as a Yoruba man. I say vote for me as a Bola Ahmed Tinubu, one of you. Accept me. And I could see the result. I'm hanging on to that mandate jealously. And I'm working my heart out. And I promise you, I still work harder.
Kí lẹ gbọ́ tí bàbá Tinubu sọ? Ẹ̀yin tẹ́ ní bàbá Tinubu ló máa fún wa Yorùbá Nation, ẹ ti gbọ́ láyè tí bàbá ṣe. Bàbá ní we are one. Bàbá ní we are what? We are one. Ẹ gbọ́ ibi tí bàbá Tinubu tí wọ́n gbé wa lọ. Gbogbo ẹ̀yin yẹ́yìn bàbá tẹ̀ wo fídíò yìí, ẹ bá mi share. Bàbá Tinubu, we are not one. Kì í ṣe Ọlọ́run ló so wá pọ̀. Thank God that you've said it nínú ọ̀rọ̀ tẹ́ sọ wípé British ló so wá pọ̀. Ohun tí Ọlọ́run ò gbìn, òun lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé ènìyàn ló gbìn, àdẹ̀máfàá tu. Ẹ̀yin tẹ́ ló rẹpẹtẹ, ẹ fẹ́ bọ́ lóko ẹrú.
Ẹ lọ ń ṣẹ̀fẹ̀, ẹ ń ṣeré, ẹ ń ṣe rìkíṣí, ẹ ń ṣọ̀tẹ̀. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ bọ́ lóko ẹrú ni? Ìbéèrè tí ó fàjà. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ bọ́ lóko ẹrú rèé? Ṣẹ́ni tó fẹ́ yọ yín lóko ẹrú rèé? Ìbéèrè tí ó fàjà. Mi ò fẹ́ kí analysis mi yẹn, mi ò fẹ́ kó pọ̀, but mo ń bi yín wípé ṣé ẹni tó fẹ́ yọ yín lóko ẹrú lélẹ̀? Èèyàn tó sọ fún yín wípé we are one and we are using one passport, ó túmọ̀ sí wípé kò sí kankan tó fẹ́ separate wa. Gbogbo èyí tẹ́ bá lọ fọkàn sí pé bàbá Tinubu máa pín Nàìjíríà, irọ́ lẹ pa. Bàbá Tinubu ò lè pín Nàìjíríà. Common restructuring ẹ lè rí látọ̀dọ̀ bàbá Tinubu. Bàbá Tinubu ò ní èso rere kankan tí wọ́n fẹ́ sọ fún ìran Yorùbá. Ẹ̀gbọ́n tí bàbá tún sọ nínú fídíò yẹn, bàbá ní nígbà tí ebi ń pa àwọn, àwọn ò sọ pé ebi ń pa àwọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá o. Àwọn ní ebi ń pa àwọn gẹ́gẹ́ bí Bọ́lá Ahmed Tinubu tó dúró fún one Nigeria, tó stand for one Nigeria. Ẹ dẹ̀ fún àwọn lóúnjẹ jẹ. Ah, ayé wa ṣáàrí ọmọ Yorùbá. Ẹ wo ibi tá padà já sí, ẹ wo ibi tá padà bára wa, ẹ wo ibi tí a padà já sí, ẹ wo ibi tí a padà bára wa. Ẹ wo bí ìyá yìí ṣe wá ṣe kiri, bó ṣe wá bá wa ní àlejò lójú pálí. Ẹ wo bó ṣe bá wa lálejò lójú pálí. À ń sọ fún yín pé bàbá Tinubu lè ṣẹ́ ní ti fún wa, ẹni rọ́ ni. Àtìgbà tí bàbá Tinubu ti débẹ̀ náà, tell me, èrè wo la jẹ lára bàbá Tinubu? Kí ni nǹkan ta benefit? Kí ni nǹkan ta lè tọ́ka sí? Kí ni nǹkan ta lè rí fi yangàn nípa bàbá Tinubu? Bàbá jẹ́ kó yé wa wípé àwọn ò lọ síbẹ̀ nílọ́pọ̀ ọmọ Yorùbá làwọn, àwọn lọ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni. Wọ́n ní British ló dẹ̀ sọ wá lórúkọ, wọ́n ní wọ́n Nàìjíríà ni wá, wọ́n ní kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Gbogbo ẹ̀yin tẹ́ wá bàbá ló lè ṣe é, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀bẹ̀. Ẹ̀yin tẹ́ sọ wípé tí Tinubu bá débẹ̀, ìyà ayé yín máa dópin. Ẹ̀yin tẹ́ sọ wípé ẹ̀yin ló kàn á ó fọ àbá yìí sì ṣe gbádùn pàrọ̀ yìí. Ṣẹ́rípẹ́ ti tẹ́ ẹ̀ẹ́dùnbẹ̀, ṣẹ́rípẹ́ ti lulẹ̀, ẹ ti lulẹ̀ pẹ̀lú nǹkan tí bàbá Tinubu sọ jáde lẹ́nu yìí. Ó ṣòzù wípé kò sí bá ṣe lè ṣèbòlò tí ò ní rúgbẹ́, kò sí bá ṣe lè ṣe, ìyà yẹn ò lè tán nílẹ̀ káàárọ̀ òjíire ní ìlú Nàìjíríà. Ìran Yorùbá máa ṣì continue àti máa jẹ ìyà lọ ni, ẹ continue àti máa ṣe ẹrú lọ ní lábẹ́ Fúlàní, àfi tẹ́ bá dá dúró. Táwa ló wá fẹ́ yọ yín lóko ẹrú? Bàbá Tinubu ò ready àti separate yín. Bàbá Tinubu ò ready láti yọ yín lóko ẹrú. Ṣùgbọ́n bàbá Tinubu máa ń play political game kan fún wa táwọn èèyàn ò já sí. Wọ́n ní lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n lójú ọ̀mọ̀ràn ló mọ̀ ọ́. Bàbá yìí jẹ́ kó yé wa, gbogbo ẹ̀yin tẹ́ lórí láìlé bàbá yẹn, bàbá yẹn jẹ́ kó yé wa wípé kẹ má rí láì láwọn, kò sí kankan táwọn fẹ́ ṣe fún yín, ẹ̀yin ni kẹ jára yín, kẹ ṣí brain yín sílẹ̀. Bàbá yẹn kò sí nígbà tí bàbá yìí bá bọ́ síta, tó bá give a speech, tó bá wá fún wa ní gbàsgbòs latest one, bàbá yìí máa jẹ́ kó yé wa wípé don't rely on me, rely on yourself and fight for your rights. Fight for your rights. When you stand up and fight for your rights, ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ tó ọmọ tó sọ wípé ọmọ tó bá ṣípá òun nìyẹn máa gbé. Tí gbogbo àwọn ọmọ Yorùbá tí a bá fi ẹnu kò tá fi mọ̀ ṣọ̀kan, tá a bá yarí wípé à ń lọ, I'm very sure pé bàbá Bọ́lá Ahmed Tinubu ó máa fún wa ní support underground, because wọn gbọ́dọ̀ gbé sójú. Tó bá gbé sójú rẹ́rẹ́ máa wá àwọn go safe. Wọn ṣe kí ni? Wọn safe. Òun ni bàbá yẹn ṣe máa fi indirect fi bá wa sọ lówe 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 lówe. Can't you listen to what this man is saying? Wọ́n ní British ló so wá pọ̀. Bàbá yẹn tún fi indirect jẹ́ kó yé wa wípé wọ́n colonize wa ni, we are not one. Bàbá yẹn tún fi indirect, òwe lówe, bàbá yẹn tún fi jẹ́ kó yé wa wípé wọ́n colonize wa ni, don't rely on me, kó dijọ́ tí bá tó pín Nàìjíríà, ẹ̀yin fún ara yín ni kẹ́ pín Nàìjíríà. Bàbá yẹn ní wíwà ń bí àwọn kì í ṣe pé àwọn wà ń bẹ láti lọ represent ẹ̀yin ọmọ Yorùbá, bí kò ṣe pé àwọn lọ represent ìdílé àwọn, àwọn lọ wá oúnjẹ sórí table táwọn ní. Ẹ̀yin ní kẹ́ gbára yín. Don't rely on anybody, don't rely on Bola Ahmed Tinubu. He is not there because of you and I. You have to wake up and fight for your own right. One Nigeria is not going to help us. One Nigeria cannot solve our problem. And Tinubu is not ready to do anything for us in Yoruba land because he don't want to die. Bàbá fẹ́ live long. Bàbá fẹ́ kí ẹṣin wọn kó ṣe kí ni, kó jẹ kó pẹ́. Bàbá yẹn wọ́n máa bá wa sọ lówelówe, èyí tó yẹ kí gbogbo àwọn ọmọ Yorùbá ká dìde tán, ká gbára wa kúrò lóko ẹrú. Ẹ̀yin èèyàn, ọjọ́ lọ, ọjọ́ lọ, ẹ jẹ́ ká dìde ká gbára wa lóko ẹrú. Kí ni yìí get worse, worse, worse every day ló worse sí. Every day làwọn èèyàn dàgbà, Everyday làwọn èèyàn suffer, everyday làwọn èèyàn rí wàhálà àti ìdààmú ní ìlú yẹn. Síbẹ̀síbẹ̀, ẹ̀yin kan dẹ̀ sì takú wípé wọ́n Nàìjíríà, ẹ̀ dúró de Tinubu, and Tinubu is now telling you that àwọn ò lọ síbẹ̀ because of you, àwọn ò lọ síbẹ̀ because of me. Stop shouting President Bola Ahmed Tinubu. Kíní yìí ti bàjẹ́ kí Tinubu tó débẹ̀. Àfikún ni Tinubu lọ ṣe. Ó ti worst worsted, ó ti bad baddest kí Tinubu tó débẹ̀. So why shouting Tinubu's name every blessed day when things is already bad, things alright, but everything is spoiled? And instead of you people to fight for your right, you keep on shouting, "Ẹ bàbá Tinubu, ẹ fi wá lọ́rùn sílẹ̀, jẹ́ ká máa lọ." Kí ló kan Tinubu? Ẹjẹ́ àtúnkọ tí bàbá sọ, ẹjẹ́ àtúngbọ́ ẹ ká lè ṣe kí ni, ká lè fi analysis yẹn sí kó lè gbá sí àrígbára wa lásìkò ẹ. Mo promise, fídíò yóò ní ju 20 minutes lọ, ọkọ má tó bẹ́ẹ̀ gan, kò ní gùn rárá. Ó yá, bàbá.
God has putting us together. There is no doubt that we are going
Ṣé ẹ gbọ́? Bàbá ní God has put us together. Meanwhile, God did not put us together. British ló put wa together. Amalgamation orí burúkú wọn ó ti expire. Ilé tó ti put yín together gan, ilé ti collapse, ó ti wó dànù tí ò sí solution fún mọ́. Ó yá.
Let me allude to something. The change of national anthem. Some people say, "Okay, so what? Is that your priority?" It's my priority. I agree with the National Assembly. If they make law, I'm going to obey that law.
Ṣé gbọ́?
If you disagree,
If they make law, I got to obey with that law. Ẹ gbọ́, law one Nigeria, bàbá làwọn ready àti máa follow ẹ̀. Ẹ̀yin ni kẹ́ jára yín, kẹ́ yára yín ní brain. Ẹ̀yin ni kẹ́ ṣe kí ni, kẹ́ gbára yín lágbàtàn. Ẹ̀yin ni kẹ́ ṣe kí ni, kẹ́ jí, kẹ́ má sùn. Ẹ̀yin ni kẹ́ tú èrò ara yín pa. Bàbá Tinubu ti kọwọ́ bọ gọ̀lọ́ ẹ̀, ṣé gọ̀lọ́ lẹ́ má pé àbí kóló? Bàbá ti kọwọ́ bọ kí ni, ó ti kọwọ́ bọ kóló. There is nothing he can do for you and I. Kò sí nǹkan tí bàbá lè ṣe fún wa nílẹ̀ Yorùbá because bàbá ti wọlé kọlẹ̀ sásó Rock náà. Bàbá ò dẹ̀ fẹ́ kú. Bàbá ò fẹ́ ṣe kí ni, bàbá ò fẹ́ kú. Law tó wà lábújá ni bàbá máa tẹ̀lé. Law táwọn Fúlàní fi sílẹ̀, òun ni bàbá máa ṣe kí ni, lọ́ọ́ máa ṣiṣẹ́ mọ́. Ẹ̀yin ni kẹ́ jí, kẹ́ má sùn, kẹ́ yára yín ní brain. Ẹ̀yin ni kẹ́ ṣe kí ni, kẹ́ yára yín ní brain. Ẹ̀yin ni kẹ́ gbára yín lágbàtàn. Ẹ bọ́ síta, ẹ fà á kékọ́rí. Nígbà táwọn Biafra láwọn fẹ́ lọ tí wọ́n ní wọ́n lọ, àwọn boys Biafra bọ́ síta lógúnlógún, lọ́gbọ̀lọ́gbọ̀. Ẹ rí ohun tó ń ṣẹlẹ̀ ní Biafra land lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé sáré yáyé ní fídíò kan, àwọn ọmọ ogun Biafra jáde tán tógúntógún tógúntógún. Wọ́n jáde tán, wọn mú ní kékeré, wọ́n take it easy. Wọ́n ṣe kí ni, wọ́n declare lockdown. Ó dẹ̀ work. One minute. Woo. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo gbé nǹkan kaná. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ má bínú, nǹkan tí mo gbé kaná ó ti fẹ́ máa jóná. Àwọn ọmọ ogun Biafra ṣe kí ni, wọ́n jáde lógúnlógún, wọ́n jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n, wọ́n fà kékọ́rí. Wọ́n làwọn ò gbọ́, àwọn ò gbàṣẹ́. Wọ́n làwọn ò gbọ́, àwọn ò gbà. Federal government kó sójà lọ síbẹ̀, wọ́n kó DSS lọ. Àwọn eléyìí náà ṣe kí ni, wọ́n tátọ́ tí wọ́n lọ́rùn. Ìjà wa Yorùbá, ìjà tátọ́. Àṣìrètí Sunday Igboho, àbí ẹ̀yin kan retí pé Tinubu ló máa pín? Ẹ ti tọ̀ sígò. Tinubu ò ní kankan tó fẹ́ pín o. Ẹ gbọ́, Tinubu kò ní kankan tó fẹ́ pín. Ó yá, à ń gbọ́ yín, bàbá.
Only a closed chapter. But the question of diversity, who gave us the name Nigeria? Is it not Britain? Have we changed our name? We are Nigerians. Our passport shows that. As long as we are Nigerians and one family, we remain and protect our diversity and love one another as brothers and sisters.
Ṣé gbọ́? Ṣé gbọ́? Bàbá tán ní kẹ́ máa gbé nínú ìfẹ́. Ẹ bá mi bí bàbá Tinubu léèrè wípé ṣé Fúlàní lo ìfẹ́ fún wa nílẹ̀ Yorùbá?
Àwọn ogun fún ara wọn tó jẹ́ ọmọ Yorùbá, ìjẹ́ wọ́n fìfẹ́ hàn sí wa nílẹ̀ káàárọ̀ òjíire? Alẹ́ tí mọ̀ kọ́kọ́ sẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Nàìjíríà yẹn. Bàbá Tinubu fúnra wọn, ṣé wọ́n show love fún wa nílẹ̀ Yorùbá? Ṣé wọ́n show love fún èmi àti yín? Gbogbo àwọn ọmọ tí yà ń jẹ nílẹ̀ Yorùbá, ṣé wọ́n wá solution sọ́rọ̀ ayé wọn? Gbogbo àwọn ọmọ tẹ́bi ń pa, ṣé wọ́n wá jíjẹ múmu fún wọn? Àti ìrí ìkọ̀kọ̀ àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, no be for mouth. Ó yá bàbá, mo máa ń gbádùn bàbá Tinubu gan. Ó yá.
Question of who you are, you have no control over it.
Ṣé ń gbọ́?
It is God Almighty that put you in that particular place and make you a member of that family. You have no control over it. When I came begging for votes, I didn't say vote for me as a Yoruba man.
Ṣé gbọ́?
I said vote for me.
When I came to beg for food, I don't say food for me as a Yoruba man. Nígbà tí mo sọ wípé mo fẹ́ dìbò, mi ò sọ wípé mo fẹ́ dìbò nítorí ẹ̀yin ọmọ Yorùbá. Nígbà tí mo ní mo fẹ́ jẹ president, mi ò ní mò ń lọ síbẹ̀ nítorí ẹ̀yin ti Yorùbá. Mi ò ní kẹ́ lè bọ́ lóko ẹrú. Mi ò ní kí n lè gbà yín kúrò ní wọ́n Nàìjíríà. Mi ò ní kí n lè yọ yín kẹ́ dá dúró ni mo ṣe ń lọ síbẹ̀. Mo lọ síbẹ̀ ní orúkọ ara mi àti ìdílé mi tí í ṣe ti Bọ́lá Ahmed, ọmọ olódòdẹ, ẹkùn ọkọ Olúrẹ̀mí, ẹ èèyàn ti Lady K Ìfẹ́ Olúwa Show. Ó yá, ẹ tí mo scores. Ó yá bàbá.
As a Bola Ahmed Tinubu, one of you, accept me. And I could see the result. I'm hanging on to that mandate jealously. And I'm working my heart out. I promise you, I still work harder.
Ṣé ti gbọ́ bàbá? Ṣé ti gbọ́ àbẹ́ẹ̀ tí gbọ́? Mo ti ṣèlérí fún yín pé fídíò yóò ní gùn jù, mi ò fẹ́ kó gùn. Ẹ̀yin fún ara yín, ẹ lọ analyse tó kù fún ara yín. Ẹ ti gbọ́ ohun tí bàbá Bọ́lá Ahmed ọmọ olódòdẹ sọ, ẹ lọ analyse, torí ta bá ní ká rojọ́ jù sẹ́ máa ní sẹ́rẹ̀ wá ti pọ̀ jù. Èmi ò dẹ̀ fẹ́ kẹ́ complain. Ìdùnnú gbogbo ọmọ Yorùbá ní ìdùnnú mi, ìrọ̀rùn gbogbo ọmọ Yorùbá ní ìrọ̀rùn mi, ìfọ̀kànbalẹ̀ gbogbo ọmọ Yorùbá òun ní ìfọ̀kànbalẹ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Kì í ṣe nítorí owó. Ẹ bá mi jù sí gbogbo WhatsApp group, ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín, ẹ fún wa ní top up ẹ so that sábà tí mo wá, ẹ lè máa gbádùn àwọn ètò wa yẹn ní ọlọ́kan òjọ̀kójú òní ti gbogbo wa wà ní ṣàṣe tí o. Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ jẹ́ agbára wa o. Àlàlágbá olùgbàlà kankan tó kọjá Jésù ọmọ Ọlọ́run. Àlólùgbàlà tó kọjá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlólùgbàlà tó kọjá Olódùmarè. Ẹ jẹ́ ká jí. Ọmọ tó bá sì ṣípá òun nìyẹn ẹ̀ gbé. Táwọn fún wa bá jí láti gbára wa lóko ẹrú, ó di dandan ká bọ́ lóko ẹrú. Ṣùgbọ́n tá a bá jókòó tá rẹpẹtẹ, tá nǹkan báyìí kọ́ ni yóò máa rí lọ, á rí bẹ́ẹ̀ lọ títí ayé àìnípẹ̀kun. Àmín. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé, gbogbo àyè tẹ bá fẹ́ ra ẹran ọdún yéè, eléyìí ò ṣẹran Fúlàní o. Ẹ jẹ́ bá mi ṣí ẹ̀. Ẹ fẹ́ ra màálù ni, ẹ fẹ́ ra àgbò, ẹ fẹ́ ra òbúkọ, ẹ fẹ́ ra ògúfe fún ọdún, any country tẹ bá wà, tẹ bá fẹ́ ra ẹran ọdún fún yàn lé, tẹ kàn fẹ́ kọ́ dédé lọ́ba yín deliver ẹ̀ fún wọn lówó pọ́kú, ẹ jọ̀ọ́ ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín ní nọ́mbà bàbá ẹlẹ́ran, ọmọ ọkọ ilẹ̀ kóòtù òjìrè náà. Àwọn náà lání ká má jẹran mọ́ làmọ́. Àwọn Fúlàní wọ́n ń bẹ̀rọ̀ sùn, wọ́n fún wọn lọ́ọ̀tún mu, wọ́n kírun sí wọn láwọn ṣe oríṣiríṣi. Ṣùgbọ́n lẹ́yìn ọmọ Yorùbá ló ń tà wọ́n, ló ń sìn àwọn náà dẹ̀ ni wọ́n dẹ̀ ṣe kiri ni wọ́n ń ta nǹkan wọn sí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ẹran ọdún, ẹ jọ̀ọ́ gbá mi láago. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra bàtà, tẹ́ fẹ́ ra bag, tẹ́ fẹ́ ra àdìrẹ, àwọn gíní àdìrẹ lóríṣiríṣi ọlọ́nà tó jìn ní mi ò bá máa display wọn fún yín kí n máa wọ̀ wọ́n kẹ́ máa rí, but ọ̀nà ń jìn. But very soon ṣá, wọ́n máa bá mi send àwọn tí màá máa display fún yín. But mo sọ fún yín pé tẹ́ bá fẹ́ ra bàtà, ẹ fẹ́ ra aṣọ, ẹ fẹ́ ra bag tó wà pa Kampala ni, ìbàjẹ́ nílé ilẹ̀ ti fẹ́ lò ó, ìbàjẹ́ aṣọ ẹbí, ìbàdìjẹ́ ní Japan lẹ bá ti nídìí ẹ̀, àbí any country lẹ bá ti nídìí ẹ̀, ẹ gbá mi láago, máa send àwọn samples sí yín, máa fún yín ní phone number wọn. Ẹ lọ sórí page wọn, ẹ wo àwọn tó wà ń bẹ, àwọn fine design tán ní, ẹ lè ṣe kiri, ẹ lè pick títí yín. Ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ rẹ ẹran dúdú, ẹ fẹ́ rà fún daddy ilé ni, ẹ fẹ́ rà fún mummy yín ilé ni, ẹ fẹ́ rà ẹran dúdú fún àwọn family ni, ẹ gbá mi láago bákan náà kí n fún yín ní phone number ẹni tó ń ta ẹran wá lọ bá yín deliver sí ibi tẹ́ bá fẹ́. Èkó ni wọ́n wà, wọ́n lọ bá yín deliver. Wọn ò dẹ̀ ta lówó tó gara, ẹran wọn dẹ̀ fìyàn lọ́kàn balẹ̀, kì í ṣe ẹran Fúlàní tí wọ́n ti pọ̀ oríṣiríṣi sí lára. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ T Health Natural Herbal, ẹ fẹ́ ra ògùn jẹ̀dí, manpower, diabetes, high blood pressure àti bẹ́ẹ̀ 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 láti flat tummy, ẹ pè mí lórí WhatsApp number bákan náà, ọkẹ́ text mi, màá send nọ́mbà títí wọn náà sí. Gbogbo ẹ tẹ́ bá dẹ̀ fẹ́ ra cream, tẹ́ fẹ́ tún skin yín ṣe, ẹ fẹ́ tún face yín ṣe, Ẹ fẹ́ tún gbogbo ẹ̀wà yín ṣe, ẹ pè mí bákan náà kí fún yín ní fóònù nọ́mbà iléeṣẹ́ o. Danawi Skin Care, ojú òní tiwa. Gbogbo ẹ̀yin tí bá dẹ̀ fẹ́ lọ sílé ọdún, tẹ́ wọ́n pẹ́ nídìí hòtẹ́ẹ̀lì tó da tẹ́lẹ̀ lọ́ọ̀jì sí ní ìlú Ìbàdàn, TM Royal Hotel, òun ni kẹ́ máa lọ. Ojú òní ti ẹnikẹ́ni nínú wa o. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o,